Kindly subscribe to our YouTube channel, see how to. Click on the subscribe button below and also click on the bell beside this. This will notify you once we drop a new video. Thank you.
Táwọn ọ̀rẹ́ wọn ti wà níbí yìí, àwọn ni MC Olúọmọ Àyìndé Akínsànyà.
Ikú bá pàdé o.
Stéèjì ti kún, ẹ má jẹ́ ká ṣubú, ẹ má jẹ́ ká ṣubú.
Wẹ́lẹ̀ push everything. Push everything.
Ọmọ jọlọ lọ. Ẹ jọ sọ, ẹ wá sọ̀rọ̀ sà. Ẹ láti kó ìtọ́wà lẹ́yìn.
APC! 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 Ọ̀ṣọ́dì! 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 Ṣé kí wọ́n máa kọ́ ẹ̀dá òní kú? Ṣé bàbá? Ṣé bàbá? Ẹ jẹ́ ká fọkàn balẹ̀. Kò sí ẹ̀rù fún wa mọ́ lóṣòdì. Lọ́tẹ̀ yìí, gbogbo àwọn tó ń farapamọ́ tó ń fi àjẹrọ lóṣòdì àti kó tí wọ́n mọ́ṣẹ́. Nǹkan ò ní ṣe wá, nǹkan ò ní ṣe MC, MC á pẹ́ fún wa lójú ẹ̀mí wa, ó máa débi tó fẹ́ dé, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, ó máa débẹ̀. Torí pé lóṣòdì bí àti gbogbo Èkó la mọ̀ pé ẹni bá ti ń tọ́jú èèyàn tó fún èèyàn lóúnjẹ jẹ, ẹ máa gbàdúrà fún ni. Gbogbo orí tó dẹ̀ ń tọ́jú tó fún lóúnjẹ jẹ, àwọn orí ẹ̀ wọn ò jẹ́ kí wọn kó ṣe. Àwọn fẹ́ sọ fún wa pé ká jọ ọ́, torí wọ́n ti sọ fún wa pé lóṣòdì wípé ìfowó máa ń kú tó, ṣùgbọ́n tí wọ́n bẹ àwọn èèyàn wa, gbogbo PVC wa tó gbé pamọ́, gbogbo.